Ire o.
Tó bá sọ̀pá sínú, máa jẹ́ kó mọ̀ pé òkú ewúrẹ́ ó fọ́ òjò èèyàn lọ. Tí bá tẹ̀ náà bá wá ró láàrọ̀, ó ṣetán àti fàyà pẹrẹgẹdẹ bí etí àná.
Agbo ọ̀gẹ̀dẹ̀. Àti gbogbo àwọn wọn lóde gangan. Àlùkò ṣoṣo àwọn wọn lóde òṣòro gòsù. Kò jẹ́ ní ó bàjẹ́ òní jọ̀lá ó bàjẹ́ àwọn wọn lóde ògbólúyẹrẹ. Agbo ọ̀gẹ̀dẹ̀. Ọmọ inú ọ̀ka ló ń ṣekú pọ̀ká. Bí àwọn ìyá mẹ́ta ṣe ń bí àwọn ọmọ mẹ́ta wọ̀nyí làwọn ìyá wọn kọ̀ sílẹ̀ tí wọ́n ń kú ní fọnáfọ̀ṣù. Ìjà yìí ṣètò ojú lásán, ojúkojú ẹwà ojú bàjẹ́.
Dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún, labalábá tó bá dìgbòlẹ̀gún, aṣọ rẹ̀ á yà. Dọ́bẹ̀! A kì í gbá ṣanṣan lójú, bẹ́ẹ̀ la kì í ta ọ̀rẹ́ láyà tí o bá dán wò.
Agbo ọ̀gẹ̀dẹ̀. Nínú agbo ọ̀gẹ̀dẹ̀ ní ti kan tí kan da tí kan tẹ wọ̀rọ̀ kọ̀kọ̀. Iná mú kí ó dé dú. Bí wọ́n ṣe ń jà láyé bẹ́ẹ̀ ni wọ́n ń jà lọ́run. Sinimá titun Agbo Ọ̀gẹ̀dẹ̀. Produced by Jeremiah Heritage. Directed by Babatunde Ọlálékan Adumade. Starring Ademola Amao, Diva Gold, Baba T, Shalewa Yusuf Basira Abẹ́rẹ́, Gbẹ́jú Johnson, Jíire Ògúnlẹ̀yẹ, Ọ̀túnbọ̀ Majibike, Jeremiah Heritage, Àánúọlá Odùbẹ́là, Adé Ajíbóyè Bíga Bass, Yọ̀sí Akínpẹ̀lú, Ọ̀pẹ́ Òkúọlá, Abọ́lájí Kẹ́hìndé, Bankole Faith Ọ̀rẹ́olúwa, Ìdòwú Ọ̀làdìpúpọ̀, Babatunde Ọlálékan Adúmádé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Agbo Ọ̀gẹ̀dẹ̀. Ó ti jáde from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Agbo Ọ̀gẹ̀dẹ̀ làkọlé eléyìí tó jáde báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Olasco, gbogbo ibi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídùn ló ń dún.